Igi àgbélébùú. Àìná rẹ̀ la fi mú wa lára dá. Wọ́n torí wa kú ká wa bá lè yè. Olùràpadà ayé gbogbo ni. Jésù olùràpadà. Jésù olùràpadà. Jésù olùràpadà. Kò má sẹ́ni bí rẹ̀ láyé lọ́run. Kò má sẹ́dá bí rẹ̀ láyé lọ́run. Jésù olùràpadà ayé. Jésù olùràpadà.
Bẹ́ẹ̀ ni, òun ni olùràpadà ayé gbogbo, òun ni olùràpadà ẹ̀mí àwa, èmi àti ìwọ. Òun ni olùràpadà ayé, òun náà ló kú fún ẹlẹ́ṣẹ̀ káàkiri gbogbo àgbáyé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ ká tún rí ìmọ́lẹ̀ ọjọ́ ní ayọ̀ àti àlàáfíà. Èyí tún ní ọjọ́ ìṣẹ́gun, èyí tí à ń pè ní Tuesday, ọjọ́ kejì Monday. Òun náà ni èyí jẹ́ lábẹ́ ètò Ọ̀run Ṣí, èyí tí a kọ láti ọwọ́ Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè. Òun náà ni a ti ń sọ̀rọ̀ lọ́wọ́ báyìí láti iléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ. Òun náà ni a ti ń sọ̀rọ̀ báyìí. Kí ni àkọlé ẹ̀kọ́ wa ti tòní? Òun náà ni ọ̀nà kan ṣoṣo. Ọ̀nà kan ṣoṣo. Kí ló bí ọ̀nà kan ṣoṣo? Kí ni ìtumọ̀ ọ̀nà kan ṣoṣo? Báwo ni ọ̀nà kan ṣoṣo ṣe jẹ́? Òun náà ni a máa máa mọ̀ lórí ètò Ọ̀run Ṣí ní àárọ̀ yìí. A máa lọ nínú Bíbélì àkọ́sórí wa títí àárọ̀ yìí. Àkọ́sórí wa títí ní a máa rí kà nínú ìwé Jòhánù orí 16, orí 14, orí 14, má bínú. Jòhánù orí 14 ẹsẹ̀ 6. Jòhánù orí 14 ẹsẹ̀ 6. Òun náà ni a ó ti rí Bíbélì tí ní kà, èyí tí ó ń sọ fún wa báyìí wípé Jésù wí fún pé, èmi ni ọ̀nà àti òtítọ́ àti ìyè, kò sí ẹnikẹ́ni tí ó lè wá sí ọ̀dọ̀ Baba bí kò ṣe nípasẹ̀ mi. Ẹ jẹ́ ká tún kà á lẹ́ẹ̀kan sí i. Jésù wí fún pé, èmi ni ọ̀nà àti òtítọ́ àti ìyè, kò sí ẹnikẹ́ni tí ó lè wá sí ọ̀dọ̀ Baba bí kò ṣe nípasẹ̀ mi. Bí kò ṣe nípasẹ̀ Jésù Kristi, kò sí ẹnikẹ́ni tí ó lè rí Ọlọ́run. Kò sí ẹnikẹ́ni tí ó lè rí Ọlọ́run bí kò ṣe Jésù Kristi. Ẹni tó bá fẹ́ rí Ọlọ́run, ẹni tó bá fẹ́ mọ Ọlọ́run, ó gbúdọ̀ gba Jésù sínú ayé rẹ̀ ní àkọ́kọ́ kí ó tó mọ Ọlọ́run. Bíbélì ká wa tèní, òun náà ni a tún rí kà nínú ìwé Jòhánù kan náà. Nínú ìwé Jòhánù kan náà, orí 14 ẹsẹ̀ 1 sí dé 6. Jòhánù orí 14 ẹsẹ̀ 1 sí dé 6. Òun náà ni a ti rí Bíbélì ká wa tèní kà. Òun náà kà fún wa, òun náà sọ fún wa báyìí wípé, má ṣe jẹ́ kí ọkàn yín kí ó dàrú. Ẹ gba Ọlọ́run gbọ́, ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Nínú ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ni ó wà. Ìbá má ṣe bẹ́ẹ̀, èmi ìbá ti sọ fún yín, èmi ìbá ti sọ fún yín, nítorí èmi ń lọ ìpèsè àyè sílẹ̀ fún yín. Bí mo bá sì lọ pèsè àyè sílẹ̀ fún yín, èmi ó tún padà wá, èmi ó sì mú yín lọ sọ́dọ̀ èmi tìkára mi, pé níbi tí èmi gbé wà, kí ẹ̀yin kí ó lè wà níbẹ̀ pẹ̀lú. Ẹ̀yin sì mọ ibi tí èmi gbà, ẹ̀yin sì mọ ibi tí èmi ń gbé, ẹ̀yin ibi tí èmi ń gbé lọ, ẹ sì mọ ọ̀nà náà. Tọ́másì sì wí fún pé, Olúwa, a kò mọ ibi tí ìwọ ń lọ, a ó ha ti mọ̀ ọ́ náà bí? A ó ti ṣe mọ̀ ọ́ náà bí? A ó sì ṣe mọ ọ̀nà náà bí? Jésù wí fún pé, èmi ni ọ̀nà àti òtítọ́ àti ìyè, kò sí ẹnikẹ́ni tí ó lè wá sí ọ̀dọ̀ Baba bí kò ṣe nípasẹ̀ mi, bí kò ṣe nípasẹ̀ mi. Kò sí ẹni náà tí ó lè rí Ọlọ́run, kò sí ẹni náà tí ó lè súnmọ́ Ọlọ́run bí kò ṣe nípasẹ̀ Jésù Kristi.
Kí wá ní olùṣọ́àgùntàn tí wọ́n ní fún wa ní àárọ̀ yìí? Kí ni wọ́n ní fún wa nínú ọ̀rọ̀ ìwàásù wọn títí àárọ̀ yìí? Ẹ máa bá wa ká lọ. Màá máa gbọ́ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa sọ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ló já sí ọ̀run. A máa jẹ́ ohun tó jẹ́ ìyàlẹ́nu fún mi nígbà tí wọ́n bá sọ ọ̀rọ̀ yìí. Màá máa wò wípé ìjẹ́ Kìrìsìtẹ́nì tòótọ́ ni àwọn eléyìí bí? Nítorí pé Jésù ti jẹ́ kí ó yé wa gẹ́gẹ́ bí àkọ́sórí èyí tí a kà nínú gẹ́gẹ́ bí àkọ́sórí wa títí àárọ̀ yìí, kò sí ọ̀nà náà láti rí Bàbá èyí tí ó ṣe Ọlọ́run bí kò ṣe nípasẹ̀ Jésù Kristi. Ibi tí a ti fìdí rẹ̀ múlẹ̀, òun náà ni ìwé Iṣẹ́ àwọn Àpọ́stólì orí 4, Iṣẹ́ àwọn Àpọ́stólì orí 4 ẹsẹ̀ 12, èyí tí òun náà ń kà báyìí fún wa wípé kò sì sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn, nítorí kò sí orúkọ mìíràn lábẹ́ ọ̀run tí a fi fúnni nínú ènìyàn nípa èyí tí a lè fi gbà wá là, nípa èyí tí a lè fi gbà wá là. Kò sí orúkọ mìíràn mọ́ èyí tí a fún wa ní inú lábẹ́ ọ̀run èyí tí a wà yìí tí a lè fi gbà wá là tó kọjá kíni, tí ó kọjá orúkọ Jésù Kristi. Kò sí ìgbàlà mìíràn kankan mọ́ nínú ẹnì kankan, yálà nínú ẹ̀sìn kan tó yàtọ̀ fún ti Jésù Kristi. Torí pé ẹ̀jẹ̀ rẹ̀ òun náà ni ó wò wá sàn, òun náà ni ó yẹ ká pé níye, ká pé ojú wọn gẹ́gẹ́ bí ẹni tí yóò lè bá wọ ìjọba Ọlọ́run, ìjọba ayérayé ní ọ̀run lọ́hùn. Kò sí kankan mìíràn mọ́ lẹ́yìn eléyìí àmọ́ ju ẹ̀jẹ̀ rẹ̀ lọ. Bákan náà, gbogbo àwọn ẹ̀dá èyí tí ò bá tí wẹ̀ mọ́ kúrò nínú ẹ̀jẹ̀ Jésù, wọn ò tí lè ní àǹfààní láti máa gbé pẹ̀lú rẹ̀ gẹ́gẹ́ bí àwọn tí ó yẹ fún ìjọba ọ̀run. Nígbà tí oníjìbìtì tí ó bá ń gbìyànjú láti ṣe àwọn ayédèrú àgbélẹ̀rọ, bóyá yálà nípa owó ni àbí nípa àwọn ìwé dọ́kúmẹ́ǹtì tí a lè pè ní láti fi gba nǹkan jáde tí yóò farajọ nǹkan tí a pè ní gidi àbí òótọ́. Bẹ́ẹ̀ náà ni àwọn ẹ̀sìn kan wà tí ó farajọ ẹ̀sìn Kìrìsìtẹ́nì tí à ń sọ nípa rẹ̀ yìí. Mọ́ lọ darapọ̀ mọ́ àwọn òpè o, Jésù Kristi òun nìkan ni ọ̀nà tí ó lọ sí ọ̀run rere. Àwọn tó kù, àwọn ẹ̀sìn tó kù, wọ́n ń gbìyànjú àti farajọ ni tí ó sì kì í ṣe bẹ́ẹ̀ rárá. Àwọn kan á máa pera wọn ní onígbàgbọ́ tí ó yàtọ̀ fún Kìrìsìtẹ́nì, tí wọ́n sì ń gbé Kìrìsìtẹ́nì lárugẹ nínú gbogbo ìṣe àti ìwà wọn pẹ̀lú Jésù, tí ó sì jẹ́ pé wọ́n ń gbé nínú ẹ̀ nínú ẹ̀mí láti máa jẹ́ Kìrìsìtẹ́nì. Wọ́n jẹ́ kí á mọ̀ wípé kántáfìtì òun náà ni wọ́n. Olùfẹ́, orúkọ kan ṣoṣo òun ni a fún wa ní abẹ́ ọ̀run yìí láti fi gbanilà. Orúkọ náà ò sì ju orúkọ Jésù Kristi lọ. A lè fi ìdí rẹ̀ múlẹ̀ nínú Ìṣe àwọn Àpọ́sítélì orí 4 ẹsẹ̀ 12, Ìṣe àwọn Àpọ́sítélì orí 4 ẹsẹ̀ 12, èyí tí ó ń kà báyìí wípé kò sì sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn, nítorí kò sí orúkọ mìíràn lábẹ́ ọ̀run tí a fi fúnni nínú ènìyàn nípa èyí tí a lè fi gbani là, tí a lè fi gbà wá là. Wọ́n jẹ́ ká mọ̀ pé orúkọ Jésù òun nìkan náà, òun náà ni a lè fi gbà wá là. Kò sí ìgbàlà nínú ẹnì kankan àbí ẹ̀sìn kankan tí ó ju orúkọ Jésù Kristi lọ. A lè rí nínú ẹsẹ̀ èyí tí a kà yìí ní àti òkè wá wípé gbogbo àwọn tí ó bá gbàgbọ́ nínú Jésù Kristi nìkan, àwọn náà ni wọ́n ní ìyè ayérayé. It means you have found the only way to reign with him in eternal life.
Bákan náà, bó bá wá jẹ́ pé ò tí ì fi ayé rẹ fún, ò tí ì ṣalábàápàdé Jésù tẹ́lẹ̀, jọ̀wọ́ lénìí fi ayé rẹ fún un. Ọ̀nà kan ṣoṣo èyí tí a ò ní fẹ́ fi sílẹ̀ ká má bàa wà pẹ̀lú àwọn tí yóò jìyà ayérayé, òun náà ni ọ̀nà Jésù Kristi. Ìwọ náà jẹ́ darapọ̀ mọ́ àwọn ọlọ́gbọ́n èyí tí wọ́n yàn láti ní Jésù nínú ayé wọn lénìí. Ibí ni a máa dúró lé ní orí ètò Ọ̀run Ṣí fún ti tèní, èyí tí a kọ látọwọ́ Olùṣọ́àgùntàn Enoch Adéjàre Adébóyè. Òun náà ni a ti máa dúró báyìí. Wọ́n á jẹ́ ká mọ̀ pé kò sí ohun náà tí a lè dá ṣe, kò sí ìgbé ayé náà tí a lè wá tí a bá ní Jésù, asán lórí asán náà ni. Àmọ́ bá bá ní Jésù, ìgbé ayé wa yóò ní ìtumọ̀. Gbogbo ohun tá a fẹ́ ṣe láti ilé ayé, gbogbo àwọn májẹ̀mú wa láti ilé ayé láti máa máa gbà títí tá a máa fi dé ọ̀run, torí ìjọba ọ̀run ó wà ní ara àyànmọ́ ẹnì kọ̀ọ̀kan wa bí ìfẹ́ Ọlọ́run sí wa ní eléyìí gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run sí ayé rẹ̀. Amóhùnmáwòrán tí a gbé kalẹ̀. Kí wá ní kókó ọ̀rọ̀ tí olùṣọ́àgùtàn ní fún wa ní ẹ̀ní kí a tó lọ? Ọ̀nà kan náà ṣoṣo sí ọ̀run tí à ń sọ nípa rẹ̀, òun náà ni Ọlọ́run àti olùgbàlà wa tí a pè ní Jésù Kristi ọmọ Màríà. Òun náà ni ọ̀nà ìyè kan ṣoṣo èyí tí a mọ̀. Eléyìí ni a fi máa ṣe lọ ní àárọ̀ yìí. Ìpàdé ó tún di ní ọ̀la tí èmi àti yín tí àjọ máa fi ojú ríra pẹ̀kínpẹ̀kí lẹ́ẹ̀kan sí i. Èyí tún ní ọjọ́ Ìṣẹ́gun bí mo ṣe sọ fún yín ní ẹ̀ẹ̀kan. A máa lọ báyìí, èmi àti yín yóò tún pàdé ní ọ̀la bí Jésù Kristi bá fa bíbọ̀ rẹ̀ sí ẹ̀yìn. Orin Sista Tọ́pẹ́ Àlàbí, òun náà ni a fi wọlé nígbà tí a wọlé lẹ́ẹ̀kan, òun náà sì ni a fi ṣe kíni, òun náà ni a fi jáde padà lọ tí a ti wọ.
Jésù, Jésù o, ẹni tó fẹ́ràn mi. Jésù Kristi o, ẹni tó fẹ́ràn mi. Ẹni tó fẹ́ràn mi, ó kú lórí igi àgbélébùú. Iná rẹ̀ la fi mú wa lára dá. Wọ́n torí wa kú ká wa bá lè yè. Olùràpadà ayé gbogbo ni. Jésù olùràpadà. Jésù olùràpadà. Jésù olùràpadà. Kò má sẹ́ni bí rẹ̀ láyé lọ́run. Kò má sẹ́dá bí rẹ̀ láyé lọ́run.